Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Bí àṣà wọn ní Faransé. So ọgbẹ́ àwọn tí wọ́n kópa nínú ọ̀rọ̀ Aisha, bí àwọn èèyàn sọ pé wọn kò make it public, but tí máa ń gbẹ́ kí máa kà, kí máa sọ, because èmi àti ẹ̀ lájọ mọ bí a ṣe. I know everything from the beginning to the end. So for me not to be here in Toronto on that day, it was due to some, ó ní bó ṣe jẹ́, but mo dúpẹ́ fún Ọlọ́run pé ẹbí wa rí ọ̀rọ̀ ẹbí ọmọ ìyá níbẹ̀, which is àǹtí Lọlá Àlàó. Ọlọ́run ọba Elédùmarè kó bá mi bùkún ẹ ní ṣe nǹkan tí agbára Ọlọ́run gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín. Àwọn àfáà wa, ẹjọ́ ń tọ́ Ọlọ́run, ẹ máa bá mi ṣe àdúrà fún Lọlá Àlàó in particular. Then the president of our association, Mr. Saheed Balogun. So ẹ ṣé, mo dúpẹ́.
Hello, thank you so much. Ẹ ṣé àdúpẹ́. Ọlọ́run ò ní jẹ́ kí á rí àtẹ̀yìnkù mọ́. Ẹ jẹ́ kí á tẹ̀síwájú. Mo fi àkókò yìí recognize Alhaji Remi Shitabe, the former governor Tampa. Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ kú ara fẹ́ra kù. Bákan náà, Àrẹ̀mú Afọláyan, òun náà wà. Ọpẹ́lọpẹ́ kámẹ́rà ló jẹ́ ká mọ̀ kó wà. Èmi ò tí ẹ̀ rí mi ìdámọ̀ ẹ́ àti àwọn náà wá gbáyì brọ́dà mi, nice one. Ní báyìí, ẹ jẹ́ kí á dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ṣe wá lóore financially, torí àgbọ́dọ̀ ya àbára mọ́ọ̀rẹ́ jẹ. Láti orí Mr. Tọ́pẹ́.
Ẹ káàsán. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo àwọn tó wà ní ìlànà tí wọ́n ráyè mẹ́kẹ̀lé. Ẹ ṣé, mo dúpẹ́. Gẹ́gẹ́ bí president ṣe sọ, vice, ẹni tó bá sọ pé kò pariwo, they are just talking out of ignorance. So tábà ní pé ká kí máa kà bó ṣe sọ, but she's a private person, but ó ṣe fi try láti jẹ́ kí irú àwọn vice, I mean president, wọ́n mọ̀ by she have her own association, which is
Ibro tó jẹ́ àbúrò olóògbé, ìbẹ́ta ẹ̀ ló jókòó yìí o. Táíwò, bá mi dìde. Ẹ̀yin afẹ́ ẹ̀ bá mi fún ládùúà mẹ́ta lábí ìbẹ́ta ló jókòó nù jókòó Maria.